Ẹ káàárọ̀ o, ṣe dáadáa la jí. Baálé ilé yìí mo kí yín, ìyáálé ilé yìí mo kí yín o. Á dára fún wa o. Àwọn àgbàlagbà ní àdá ìrókò ọmọ bọ̀ álé, ìdá ìrókò ọmọ bọ̀ álé. Pálápàá ǹdẹ̀dẹ̀ bá roko bọ́ bá rọ̀ṣà ilé ní fàbọ̀ sí. Jáde tí ẹ jáde láàárọ̀ yìí, ẹni jáde lékú lọ́wọ́. Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ń gbèrè òkun àtọmọ Yorùbá tí ń bẹ ń gbèrè ọ̀sà, ẹlẹ́ ń bẹ̀ wọ́n o. Àjò lẹ́wà ẹ̀ ní jòsájò. Orí ìbalẹ̀ ọmọ yìí nǹkan. Ẹ kọ́lá wálé, ẹ kọ́lá wálé. Gbogbo ohun tẹ́ ń fẹ́, Elédùà yóò jẹ́ rí o. Orúkọ mi ni Lukman ọmọ Àyándáre, bàbá ọgbọ́n ọmọ ọdún àgbà. Ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ yá mi létí ìtọ̀tún yín, ẹ fi tò sílẹ̀. Ẹ wo èso tẹ́ ń wò yìí. Èso yìí, àwọn bàbá wa ń pè ní bọ̀ọ̀ní. Kí ni mo pè é? Bọ̀ọ̀ní. Kò sọ́dọ̀ eléwé ọmọ tẹ́ ẹ dé tí wọn ò ní tà fún yín. Ó dà gẹ́gẹ́ bí tábúlẹ́ẹ̀tì báyìí. Wọ́n á máa lò ó fún oríṣiríṣi àrùn nítọ́jú. Ṣùgbọ́n abala ibi tá a fẹ́ dá wa lákọ̀ọ́ mbẹ̀ ni wípé èso yìí dáa púpọ̀ fún oògùn eyín, ẹni téyín bá máa dà láàmú. Bóyá àkókòrò máa yọ ẹ́ lẹ́nu, eyín ṣáà máa dọ̀ ẹ́ láàmú, èso yìí dáa fún. Ẹ wá èso yìí tó ti gbẹ, ẹ kó sódó tàbọ́ lọ. Ẹ wá kánbílálà, ẹ fi sí. Ẹ wá ẹ̀tọ́ ìjọsìn, ẹ kó sí. Ọ̀yá, ẹ máa gun lódó papò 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 papò. Sọ ti kúnná, ó ti tán, ó ti dògùn. Àwọn ẹlòmíà máa lo sìnáàpù tàbí ògógóró láti dà á sí. Èyí ọba bá ẹ̀sìn rẹ mu, òun ni ó fi lò ó. Ẹ sì lè dà á sínú ọsàn wẹ́wẹ́, ẹ gbé e kalẹ̀. Tó bá ti rí pé eyín náà ti bẹ̀rẹ̀, ọ̀yá jì í pọ̀, jì í pọ̀, jì í pọ̀, kò mí jìgìjìgìjìgì, bọ́ dà á sí, kọ́ wá dì í mọ́ bẹ́ẹ̀, yóò ju ẹ o, má wojú ẹ o. Ọba dohun gbàgbé ní agbára Ọlọ́run, ẹ lọ́ọ́ dán o, ẹ sì dúpẹ́ fọlọ́run. Oògùn ojú bẹ́ẹ̀ lọ. Àwọn àgbàlagbà ní okùn tá a fàfàfà tá a rópin rẹ̀ lápẹ́, ó ṣe wá gùn tó yìí. Oògùn òun ní jẹ́ bẹ́ẹ̀. Ẹni ọmọ yìí ọmọ tọ̀hún. Ohun táwa kọ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà òun láà fún yín. Bí àṣà mo gbọ́rọ̀ kan lórí Facebook, ẹnìkan ní bí a bá mú ewé ewédú bó ṣe ń wò yìí, á ṣẹ́gun ogun ìdílé ọ̀sẹ̀ mi ní à wọ́n á má káwọn ẹni ẹlẹ́ni sínú wàhálà. Ẹ má wíwì kúwì, ẹ má sọ̀sọ́kúsọ o. Ogun tí ń bá ẹlòmíì fà á kọjá ewédú. Ọ̀tọ̀ ní ṣòro tí ń sẹ́ni ẹlẹ́ni, ó ní ọlọ́ ọmọ ewédú pé ní kọ́ máa gbómú. Ẹ má sì mí gbẹ̀yìn èèyàn o. Kí a sọ pé a bá ti bu kinní kan lẹ̀ báyìí, ó ti ṣẹ́gun gbogbo àìrọ́ bẹ́ẹ̀. Èèyàn máa ka nǹkan pé ni. Ẹni ọmọ yìí ọmọ yìí lọ́rọ̀ lé ayé. Ẹni ọmọ yìí kọ̀mọ̀ yìí òun lọ̀rọ̀ lé ayé. Eléyìí èyí tí mo mọ̀ ń pa rẹ̀ mọ́ ọkọ̀ sọ fún yìí ká tó máa tẹ̀síwájú. Eléyìí jẹ́ part one.
Nọ́mbà wo lẹ lè fi kàn sí mi? +2348032983298, +23432983298. Lẹ́ẹ̀kan sí, +2348133155111, +2348133155111. Tẹ́ bá pe nọ́mbà méjèèjì yìí dàrẹ́ títí ọ̀lọ́ ń sí Nàìjíríà nù. Wàá jẹun fún ọ ní nọ́mbà orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ kan sí, kò túmọ̀ sí pé báyà bẹ́ẹ̀ náà ni mo wá o, èmi máa lọ káàkiri ni. Ayé amú nọ́mbà Bẹ̀nẹ̀ yìí ó mú ọ́dọ̀ +22954651928. Nọ́mbà náà lẹ̀ ń wò yìí, +22954651928. Orí nọ́mbà WhatsApp Nàìjíríà lẹ́yìn ọ̀sán máa pè mí, mẹ́ni ẹ ti máa bá mi sọ̀rọ̀, mẹ́ni ẹ máa fi mẹ́sẹ̀gì yín sí. Tó bá fẹ́ máa béèrè bóyá nú àwọn ètò tá a ti filẹ̀ látọjọ́ títí pé ọ wọnú private group ní o, owó ni wọ́n fi ń wọ ọbẹ̀ o. Ṣùgbọ́n ká wọ ọkọ̀ join group wa míì tó jẹ́ public, ìyẹn wà o. Máa send link kan síbẹ̀, máa send fídíò kan síbẹ̀. Ọ̀ọ́dẹ gbọ́dọ̀ gbé ìgbékúgbé kan kó máa post ẹ̀ síbẹ̀ pé ẹ wọ́n lẹ́mtí ẹ̀ ń ṣe kinní kan, kó send ẹ̀ síbẹ̀. Ẹ wọ́n ní kinní kan ètò empowerment tó bá gbé wá àtiwá àtẹni tó send ẹ̀ ìta ni. Ṣùgbọ́n tó bá fẹ́ sọjọ́ òbí, tó bá ti post fọ́tò ẹ̀yọ kan pé ẹ̀yin èèyàn wọ́n ṣàdúrà fún un. Ẹ máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ audio fídíò tá a ti ṣe tipẹ́, ẹ sì mọ̀ pé àǹfààní ó kì í bẹ̀ dómúdómú. Àǹfààní ṣe kí ni? Ó kì í síbẹ̀ dómúdómú. Gẹ́gẹ́ bí àdéhùn, tí èèyàn bá ń jẹun lójú oorun, ìtumọ̀ àlá ni o. Ṣe rí oúnjẹ ojú oorun, oríṣiríṣi ọ̀nà ló pín sí. Oúnjẹ ojú oorun ẹbọ ni, ṣùgbọ́n gbogbo oúnjẹ ojú oorun kọ́. Kí ni mo wí? Gbogbo oúnjẹ ojú oorun kọ́. Oúnjẹ ojú oorun ayé fi gba ògo ẹni lọ. Ayé fi gbé wọ́n fi gbé àárẹ̀ wọnú ara ẹni. Ayé fi gbé ohun tí èsì tìyàn sínú èèyàn. Ohun tó ń di ojú oorun wà fún nù. Tó bá máa jẹun ojú oorun jù, kì í jẹ́ kí èkó ké bí eku níbi iṣẹ́ ẹni. Iṣẹ́ ẹni ó dàrú tàbí kéèyàn máa ṣàárẹ̀. Àwọn kan tí wọ́n fi túká nínú ìrìn àjò ẹ̀dá nìyẹn. Ẹni títí ń ka millions, wọ́n lè sọ ọ́ dẹni tí wọ́n máa tọrọ jẹ. Kódà wọn èyí jóyún kó dúró lára obìnrin. Bẹ́ẹ̀ lómi bàbá ti lóyún tí wọ́n fẹ́ kó rí bí, oúnjẹ ni wọ́n máa fún un. Tàbẹ́lòmíì tí ń wojú Ọlọ́run, wọ́n bá ti ń fún lóúnjẹ jẹ lójú oorun báyìí, irọ́ irọ́. Ọmọ kan ní ọjọ́ kan, òun nìkan náà nìyẹ́ ẹ̀ bí ìyá ẹ̀ sì lówó. Ọmọ yìí mọ ìwé, ṣùgbọ́n ìyá yìí kì í yà sọmọ. Ọ̀tọ̀ ní ká fowó yà sọmọ, ọ̀tọ̀ ní ká tún yà sí ọmọ by spiritual. Ẹ̀sùn oorun òkun yìí. Ọmọ yìí ọ̀wá mọ̀wé mọ́. Ń bọ̀ sì jẹ́ pé ìyá kì í yà sọmọ, àwọn ọmọ ọ̀dọ̀ ní máa bá wọn ṣe homework. Wọ́n wá ń complain fún madam pé madam, ọmọ yìí ò fi bẹ́ẹ̀, ìyá bá máa lù ú. Àwọn tíṣà wa pé ìyá ìsàkíyèsí pé ọ̀rọ̀ lúlù kọ́ leléyìí o, ẹ kíyèsí dáadáa. Ọmọ yìí wá ń ṣeré pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ní compound níbi fúláàtì ilé tó wà ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wọn. Ọmọ yìí wá ń sọ̀rọ̀, àwọn ọmọ yẹn ṣe jẹun tán ni, wọ́n ní kó wá jẹ, olóhùn ọ̀jẹun. Wọ́n ní kí ló dé tó yẹ pé táwọn bá pè pé wá jẹun tí ó lóhùn ọ̀jẹun ní à.
Tóun bá ti sùn báyìí, gbogbo ohun tó wù ú lòun máa ń jẹ lójú oorun. Wọ́n máa gbé wá lóríṣiríṣi ni. Wọ́n sì ní nílé náà kì í lè jẹun. Ọmọ ọ̀dọ̀ yìí ló wá gbọ́rọ̀ yìí, ó wá sọ fún ìyá yìí. Ìyá bá ké gbàjarè síta. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀, ẹja gé kúrú. Kọ́mọ yìí ó tó bọ́nú sọ̀rọ̀ yìí kì í ṣe kékeré. Jọ ẹ̀jẹ̀ ọlọ́yà ní fi jẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti fóúnjẹ ojú oorun gba ògo ẹ̀ lọ níbi àsùnpara. Sálùbọ́sà ń bẹ nílé rẹ̀, àlùbọ́sà táwọn fi ń ṣe bẹ̀. Tọ́ba ya ti rí i pé o sùn o jí, o jẹun lójú oorun, má bẹ́ẹ̀ nìkan kan sọ nǹkan kan, wọ́n sá mú àlùbọ́sà jẹ́ kó wá bọ́ìlì omi gbígbóná, kó mu omi gbígbóná lé lórí, kó gbé mi. Yóò bírèkì ẹ̀ ní agbára Ọlọ́run. Dán o, sọpọ́dé ní. Kò sálùbọ́sà nílé rẹ̀, ṣé ewé làpálàpá ń bẹ, làpálàpá funfun, jágaga ẹyọ kan kó ju sẹ́nu kó jẹ́ wọ̀mù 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 kó gbé mi. Ní agbára Ọlọ́run kò ní ràn ọ́ o. Oúnjẹ ojú oorun ò ní ràn yín, oúnjẹ ojú oorun ò ní ràn mí. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọdún àgbà. Ìkòròdú lèmi ń gbé o, gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè àdírẹ́sì mi o. Tó bá ti dé Ìkòròdú Garage, wọ́n mọ́tò tí ń lọ báyé kú. Sọ fún mọ́tò pé wọ́n bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Ṣùgbọ́n mo ti sọ nínú ọ̀pọ̀lọpọ̀ fídíò pé ohun tí òjò ń fẹ́ fà àdírẹ́sì lẹ́mọ́ ni pé mi ní pẹ́ kú mbẹ́. Street kẹta síbẹ̀ náà ni mò ń lọ níbi ilé ọ̀dọ̀ mi. Ṣé ń gbọ́ mi yé báyìí? Àhán, so bó ṣe jẹ́ nù. Yọ yẹ wá o, kò ní yẹ ẹ lẹ̀. N ta fẹ́ lọ Ọlọ́run ó ṣe, Ọlọ́run ò ní ṣe tọ́ta wa. Ayé ò ní mú wa o, Ọlọ́run ò ti fi wá ayé. Ayé sì ti mọ̀ wá o. Ọlọ́run má jẹ́ ayé ọ̀fà ayé hàn wá o. Gbogbo bó ṣe ń wò mí yìí, Ọlọ́run ò ní jẹ́ ayé ọ̀fà ayé hàn yín. N ò ní fi hàn ọkọ rẹ, n ò ní fi hàn ọmọ rẹ, n ò ní fi hàn mí náà o. Kò ní dàrú mọ́ wa lọ́wọ́ o. Lẹ̀kùn ọjọ́ òní ti ṣí báyìí, àánú Ọlọ́run yóò ṣí wá bá wa. Ìwọ̀nba àgbà tílẹ̀kùn ọjọ́ bá tó tì, Ọlọ́run ò, gbogbo aburú ayé wa kó tì dànù. Á dára fún wa. Ire, ire kàbí.